Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyẹ o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá
Kò dédé àkókò yìí lọ́dẹ̀dẹ̀ yìí. Ẹ má bínú, àbí ṣebí bí ó sì jọra wọn náà là ń bá káàkiri. Ẹ káàbọ̀ sí fàájì òpin ọ̀sẹ̀ tòní.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá lórí ọ̀fẹ́ tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí tẹ́ ẹ sì ń gbóhùn ẹnu wa báyìí.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí.
Admin mo rọ́wọ́ rẹ̀ dáadáa, ẹ kú lé o.
Ọmọ Àkànbí mi.
Olúṣọlá Adébáyọ̀, bẹ́ẹ̀ ni mo rí ọ. Ìyá mi ti gòdù, á ẹ pẹ̀lẹ́ o.
Ọmọ Ajígbógun.
Lukumon Bass, mo kí yín, ẹ káàbọ̀.
Ó dúró ní sàrẹ́.
Ìyá mi Àtinúkẹ́ Òṣàdáàrí, mo kí yín dáadáa.
Mo sì ní sàrẹ́ wọn fún mi lóyìn àgbo.
Tẹ̀yin bá ti ń darapọ̀ mẹ́tò, ẹ tètè máa fowókọ yín lẹ̀ mọ́ kí wa kábàárì yín ni.
Lórí ìkànnì ẹwà èdè Yorùbá.
Ṣé bẹ́ẹ̀ àti yín ní gbà tá à ń dágbére fúnra wa níjẹ̀ ìjọ pé tẹ́lẹ̀ mi ò bá gbà á, a ó tún pàdé.
Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ rí i pé ọ̀rọ̀ èmi àti yín ó tọ́pẹ́, bẹ́ẹ̀ sì ló jọpẹ́ lọ.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì
Òní rèé tèmi àti yín tún fojú rìn jú báyìí tá a tún gbóhùn ẹnu ara wa. Á ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Ará wa wo kẹwàá kọ́gbọ́n. Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá.
Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ó yá ó yá ó yá, ẹ bá wa pín, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tó yẹ kó wà ń bí. Ètò ta lé òní ó tún kẹlẹ́jẹgbẹ́ díẹ̀ sí, yóò kẹjẹ̀ǹgbẹ́ díẹ̀ sẹ́.
Ọ̀rọ̀ ìsítí tòun tọ̀rọ̀ ìyànjú. Ìṣẹ̀ṣe àtàṣà wa. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Ètò ta lé òní ó tún yàtọ̀ díẹ̀, dákun mo bẹ̀ yín.
Àgbéga àṣà Yorùbá o.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní ọ̀rẹ́ tó jọmọ ìlú Ṣàó, ẹ bá ń fi fọ́nrán yẹn fi ránṣẹ́ sí wọn.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi.
Ẹ̀yin tẹ́ ẹ bá sì mọ̀yànṣẹ́ tó ṣe pé ìlú Jẹ́bà làwọn ti wá, ẹ dákun ẹ fi fọ́nrán yìí ẹ fi ránṣẹ́ sí wọn o.
Àṣàyàn èdè Yorùbá.
Lórí fàájì òpin ọ̀sẹ̀ tòní, ẹwà èdè Yorùbá ó tanná sábàlá méjèèjì òun á sì tún gbé àwọn nǹkan kan yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni ló gbé Yorùbá lárugẹ.
Ṣùgbọ́n síwájú ohun gbogbo sẹ́, Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé.
Èdè Yorùbá.
Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwòdó lèmi ń sọ.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí.
Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ń tèmi.
Ọmọ Àkànbí mi.
Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà ń tèmi sẹ́. Sàárẹ̀ olóyin àdó. Sàárẹ̀ olódò olódò àgbọ̀nà ẹnu mi àgò olókè àbí olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀.
Fún mi lóyìn.
Sàárẹ̀ onígi àìmọ̀ náà ní o.
Fún mi lóyìn àdó.
Èmi a sì máa sọ fún yín pé tẹ́ ẹ bá wá dé sàárẹ̀, báńkì bàbá mi láàfin o.
Lórí ìkànnì
Ẹ ṣàgò láàfin fọ́ba mi Sùlẹ̀mọ́nù Haruna Pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yáríyàn Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ẹ súnmọ́ bí.
Ẹ wá bá mi kí gbogbo àwọn olóyè náà ṣẹ́, gbogbo ọmọ bíbí ìlú sàárẹ̀ ńlẹ́ lóko lẹ́yìn òde, báńkì hàn.
Kájọ máa gbọ́.
Ẹ bá ń kí gbogbo ọmọ gómìnà náà o, ẹni okun o.
Ìkànnì yìí tètè gbèdé o.
Ẹ sì bá mi kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo àgbáyé pátápátá nílẹ̀kílẹ̀ tán ti lè mọ gbóhùn ẹnu mi.
Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wá tẹ́ ẹ ń kọ́ iná, ẹ bá ń kíra yín, ẹ bá ń kí gbogbo olólùfẹ́ ètò yìí náà.
Àwa lánìlú, àwa náà là lórí.
Torí pé
Ẹwà èdè wa ní.
èmi á máa sọ pé ẹwà àti àṣà Yorùbá yìí kò ní tọwọ́ èmi Olúwafẹ́mi ọmọ Àkànbí, kò ní tọwọ́ mi bàjẹ́.
Bẹ níbí. Ìṣẹ̀ṣe.
Mo wá yẹ̀gẹ̀rẹ̀ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣayẹyẹ lọ́jọ́ òní, fàájì òpin ọ̀sẹ̀ ní akínyìn o, ẹ kú ayẹyẹ o.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ṣègbéyàwó, ẹ kú ayẹyẹ.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Ẹ̀yin tẹ́ ń sọjọ́ bí, ẹ kú ayẹyẹ. Ẹ̀yin tó ṣe pé òní ni àyájọ́ nǹkan tẹ̀yin ṣe tó ti pẹ́ tó wá ṣe déédéé ọjọ́ tòní, ẹ mọ̀ kú ayẹyẹ o.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Mo Kí gbogbo wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin tó sì pé ọjọ́ bíi ti yín òní ló jẹ́, àní mo kí yín, ẹ kú ọjọ́ bí o, ẹ kú ọjọ́ bí o, mo kí yín dáadáa.
Máa gbọ́ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Látẹnu Olúwa Fẹ́mi ọmọ Àkànbí o.
Lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ bá a ṣe mọ̀ ṣe bí ìṣe wa, ẹ wo abala kò mẹsẹ̀ yọ̀ náà ń bẹ̀ ń bẹ̀, ẹni tó bá láyà kó wọ̀ ọ́.
Yorùbá ìkànnì wa. Gbogbo ìkànnì ayélujára pátápátá la ó ti pàdé.
Ó yẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa.
Lórí ìdí.
Ẹ bá mi kí ẹ̀gbọ́n mi kan lónìí, ọmọ ìyá mi ni.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ bá mi kí lónìí, òní lọ́jọ́ bí wọn, ẹ bá ń kí wọn dáadáa.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ̀yin Ọmọníyì Síkírù ọmọ ikọ̀ à ńlá, ẹ bá ń kí wọn dáadáa.
Lórí YouTube. Ní Àkànbí.
Òní lọ́jọ́ bí ẹ bá ń kí wọn. Ẹ máa sọ pé àkú ayẹyẹ oríkádún o, ẹ bá mi kí wọn. Ah, kábíyèsí Elédùmarè, sẹ́rí ẹni tí Ọlọ́run bá dá sí,
Olódùmarè ọba tó ní kí n máa bẹ.
ẹni tọ́lọ́run bá yọ̀ǹda ìsẹ̀mí fún bí èmi àti yín báyìí, ẹ wo, ó mọ̀ yẹ ká mọ rí rẹ̀.
Wípé ẹwà èdè Yorùbá mo mú wá.
Pé èmi àti yín à ń sùn, à ń jí, àtúnkàjọ pé òní lọ́jọ́ bí wa, ẹ rí i pé ayọ̀ tó tó ò sí.
Tẹ̀lé mu ìkànnì ìṣàdé.
Ẹ mọ̀ bá mi kí ọmọ níyì Síkírù, ọmọ ikọ̀ àlà, ọmọ Àlíù nílé alápàtà ń gbòòrò òlu Sàárẹ̀, Èkó ló fi ṣe lé o. Ẹ mọ̀ bá mi kí.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà lórí ìkànnì.
Gbogbo ẹ̀yin tẹ́ wá láyẹyẹ kan ṣe lọ́jọ́ òní náà, akẹ́yìn náà o.
Níbi ká
Ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ẹ̀já gbọ́ àkíyín.
Ìta wa.
Ṣé nítorí ń tá a jẹ yìí náà ẹlẹ́ẹ̀fẹ́ ṣe ti yín lọ́pọ̀ èèyàn, ẹ̀fẹ́ kéèyàn gbọ́ àbí bẹ́ẹ̀ sì sọ́sọ́ àwa náà létí, àwa náà yọ wá àlẹ̀ mọ́bì kan àjòkó ń bẹ̀ àní pariwo.
Ẹja máa ń gbọ́ ètò yìí látẹnu Olúwa.
Mo kí gbogbo wa dáadáa. Ihun ayọ̀ báyìí la mọ̀ rí bára wa ṣe. Ohun rere ò ní wọ́n lọ́dọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá lò nǹkan náà tẹ́ ẹ fẹ́ ṣe lọ́jọ́ iwájú, ẹ wò ó, ayọ̀ lẹ́ẹ̀ fi ṣe.
Olúwa Fẹ́mi ọmọ.
Gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí inú oṣù kẹrin tí ń tẹnu bepo lọ yìí náà ṣe àkíyín o, ẹ kú oríire, ẹ kú ọjọ́ bí o, àtẹ̀yìntẹ́ ti ṣe, àtẹ̀yìntẹ́ tó mọ̀ ṣe náà níwọ̀nba ọjọ́ tó kù nínú oṣù yìí.
Àṣà wa gbígbé lárugẹ.
Mo kí ìyá mi Mọ̀túnráyọ̀ Sanni láti gbòòrò ìlú Èkó, mo kí yín o, ọ̀dẹ̀dẹ̀ ọdún bí.
Amúlùdùn amúlùdùn àtúndé.
Ẹ ṣeun, ẹ ṣeun fún gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí wa, mo kí yín dáadáa. Ẹ wo, ẹ má jẹ́ kí n bá lọ ní wo ná.
Gbígbé lárugẹ.
Gbogbo ọmọ ìlú Ṣàwó, gbogbo ọmọ ìlú Jẹ́bà tí ń bá ń bẹ tẹ́ ẹ bá mọ̀ pátápátá pátápátá, ẹ mọ̀ bá ń fètò yẹ mọ̀ bá ń fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin níbo ni Ṣàwó? Ẹni níbo ni Jẹ́bà wà? Ẹ ọmọ Nàìjíríà tí ò bá mọ Jẹ́bà, ẹ jẹ́ kí n mú un bẹ̀ wọ́n, a jẹ́ pé ọ̀sìn wẹ̀rin ni bóyá àwọn ọmọ àná bí irú èmi báyìí.
Lórí ìkànnì ẹwà.
Ṣùgbọ́n àwọn àgbààgbà, àwọn tó bá ti dàgbà dáadáa, bọ́n àti ẹ̀ mọ Jẹ́bà, yẹn gbọ́ Jẹ́bà rí o, yẹn gbọ́ Jẹ́bà dáadáa, torí pé Jẹ́bà ṣèlú kan tó ṣe pé láyé àtijọ́ ìlú tó tóbi dáadáa ni.
Ẹwà èdè Yorùbá.
Ìpínlẹ̀ Kwara ní Jẹ́bà wà o, ìpínlẹ̀ Kwara náà sì ni Ṣàwó náà wà. Kódà Jẹ́bà àti Ṣàwó ojú ọ̀nà kan náà ló pa wọ́n pọ̀, bóyá bíi kìlómítà 35 sí kìlómítà 45 láti ìlú Ṣàwó tẹ́ fi dé Jẹ́bà. Kábíyèsí Elédùmarè. Jẹ́bà jẹ́ bíi bodè tẹ́ ẹ gbà wọ̀lú Ìlọrin. Èyí tẹ́ ẹ bá gba bíi Akérébíàta, èyí tẹ́ ẹ bá gba Sóbí òkè orí òkè Sóbí, Sóbí Baraki, tẹ́ ẹ bá gbà wọlé, ẹ bá ń bọ̀ látọ̀nà ẹ̀yẹ ń kọrin báyìí, sọ́rí, ẹ má bínú, láti Olóoru, Olóoru mo fẹ́ sọ, tẹ́ ẹ bá dé, ẹ bá kọjú Olóoru, ẹ mọ̀ lọ Ṣàwó, ẹ yà sápá òsì báyìí, ẹ mọ̀ lọ sí Ami Baraki, tẹ́ ẹ fi gbà Sóbí wọlé sí àwọn Akérébíàta, tẹ́ ẹ fi mọ̀ bọ̀ wá sí ọ̀nà ìbónú ibo ni bí o, tẹ́ fi yá jáde sí ọ̀nà Gàmbàrí, ọ̀nà tẹ́ fi yà sí Pàtà àtọ́jọ́ ọba, tẹ́ fi mọ́ lọ sọ́jà tuntun. Ibi tí Ṣàwó wà nù. Ibo wà ní Jẹ́bà wà? Jẹ́bà ní bodè láti ìlú Yorùbá síbí sí òkè Ọ̀yà lọ́hùn-ún. Odò kan bẹ tá à ń pè lóko odò Ọya, tá a máa sọ pé òkè Ọya ọ̀hún odò kan ni. Odò ọ̀hún gangan ó ní Jẹ́bà ń bẹ. Jẹ́bà ló fìdí pagbá síbi odò ọ̀hún. Bíríìjì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, afárá kan bẹ tó tóbi báyìí, òun lẹ́ẹ̀ gùn tẹ́ fi wá bọ́ sókè Ọ̀yà lọ́hùn, tẹ́ fi bọ́ sọ́dọ̀ àwọn Àrèwá. Ibodè ni bàbá wọ Ọbásanjọ́ ló wó gbogbo bodè ọ̀hún gbà náà tá à ń pè ní tóògèètì.
Mo bá àbàjá, mo múre ní ọ̀pẹ gbàndínkan.
Kí ló wá fa gbogbo atótónu mi lórí ọ̀rọ̀ yìí?
Mo ṣe bójú ló.
Ẹ rí fọ́nrán kan tá a fi síta tó sì ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára bí àjèrè.
Òjò pa mí ò máa.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o, ọba àwọ̀ òwò adé, wọ́n sì bẹ̀wò sípínlẹ̀ Kwara, wọ́n sì dọ́dọ̀ àwọn lọ́ba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ah, kábíyèsí o, mo sì fìlà forí adé bó tiẹ̀ ṣe pé ń bẹ lórí mi.
Onígbó dágbó méjì, onígbó dágbó méjì, akọ̀pẹ́ ti Ìbàdàn máa kọ́ tìkótìkó, ó dágbó méjì. Bí ẹni yẹyẹlé, bí ẹni.
Bàbá wa Òwò adé ṣèbẹ̀wò sípínlẹ̀ Kwara, ọ̀rọ̀ náà wá fẹ́ fa gbódò sọ láàrin àwọn ọmọ Yorùbá àtàtà.
Ìtàkùnlé bí ó bá ṣe torí àbá.
Àwọn kan sọ pé ṣẹlẹ̀ Yorùbá ní Sàó àti ìlú Jẹ́bà. Kábíyèsí Elédùmarè ń bọ̀ wá lágbàlá, n ò tí ì dé o. Ẹgbẹ́ ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ṣé ilẹ̀ Yorùbá ní Jẹ́bà àbí ilẹ̀ Yorùbá ní Sàó?
Ẹtúyáyá ẹtúyáyẹ jágbe lárugẹ.
Ṣe rí ní abẹ́ àkóso ìjọba tá à ń pè ní political geopolitical zone, ìpínlẹ̀ Kwara ní abẹ́ òṣèlú ìlú Òkè Ọya ọ̀nà kàákún. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ àtàwọn tó mọ̀ ń sẹnu pé ilẹ̀ ìlú Kwara ilẹ̀ Haúsá ni, politically, ní abẹ́ òṣèlú àárín gbùngbùn Òkè Ọya, àárín gbùngbùn àríwá òní ìlú ìpínlẹ̀ Kwara wà àti ìpínlẹ̀ Kogi náà. Àárín gbùngbùn àríwá òní àwọn ìpínlẹ̀ méjèèjì yìí wà, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Nínú òṣèlú là ń sọ o. Ṣe wá rí bó ṣe rí gẹ́lẹ́hùn bẹ́ẹ̀ náà ni kò túmọ̀ sí pé ìlú ìpínlẹ̀ Kwara jẹ́ tòkè ọ̀yà. A ti sọ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá ò ní ìpínlẹ̀ Kwara. Kí ló tá a fi sọ bẹ́ẹ̀? Ìjọba ìbílẹ̀ 16, 16 local government ló wà nípínlẹ̀ Kwara o. 12 nínú rẹ̀ òun ló jẹ́ ti Yorùbá, mẹ́rin tó kù ó jẹ́ ti àwọn Bàrùtín àti àwọn Tápà tó fìdí káyà àmà lọ́hùn-ún. Òní mẹ́rin yẹn àwọn là ń pè ní Kwara North. Ṣe mọ̀ pé pínpín náà ni Jẹ́bà tá a wá ń sọ yìí, òun ló jẹ́ bíi boundary tí ilẹ̀ Yorùbá tó ti tán, tómi ti là wá, tómi ti là wá. Ìlú Jẹ́bà sì ti wà tipẹ́ o. Kódà nígbà tí Jẹ́bà ń sẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a mọ̀ lónìí bí Ìlọrin, bí Ọ̀fà ni, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò tí ì rórí gbé dáadáa. Ìdínú tẹ́ ẹ bá wo ọ̀nà tó wá láti Kogi tó gbà wá ọ̀nà Òmù-Àrán tó fi dé Òmùpó, tó fi dé Ìdọ̀fìà, tó fi dé Ìlọrin, tó fi dé Mọ́rábá, tó fi lọ gbogbo ìlú ọ̀nà ìlú Sàárẹ̀ ọ̀hún, Jẹ́bà ròdù náà ń pè é lọ́dàjọba dọ̀la ọ̀sẹ̀ wọ́n lè fi hóòdù sí o, Jẹ́bà ròdù ni. Gbogbo ọkọ̀ ojú orin tá ń pè ní tírẹ́nì tí máa sì ń bọ̀, gbogbo ibi tí máa ti ń bọ̀, ìlú Jẹ́bà yìí òní station wọn tí gbogbo wọn ti dúró, àti tí ń bọ̀ lókè ọya o, àti tí ń bọ̀ láti ìsàlẹ̀ ọya o, Jẹ́bà yìí gangan òní wọn ti dúró. Lẹ́ńkálùkù wọn ti bí àyè tó fẹ́ gbèrò ni, èyí tí ó padà ni, èyí tí ó padà sẹ́yìn, èyí tí ó tẹ̀síwájú, Jẹ́bà yìí gangan ni gbogbo wọn fi ṣe joint station gbà náà, èsì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ̀la ọ̀sẹ̀.
Lórí o mọ̀nà mi lórí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá ń gbọ́ Jẹ́bà, kì í ṣe pé ìlú kékeré kan tàbí ìlú tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá ní Jẹ́bà. Bẹ́ẹ̀ sì ni Sàó náà. Sàó náà bí Jẹ́bà ṣe rí náà ni Sàó náà rí o, bí Ìlọrin ṣe rí gangan bẹ́ẹ̀ náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí ńgbà náà.
Wò wá ojú yìí ò ní fọ́.
Kí ló dé tá a fi ń sọ eléyìí?
Tí yìí ò máa nídìí.
Ẹ̀yin náà ò rí fọ́nrán kan tí mo fi síta, mo wá béèrè béèrè ń bẹ̀.
Kábàámọ̀.
Ṣe mọ̀ pé mo ní bàbá wa Òwò Adé wọ́n ṣèbẹ̀wò sípínlẹ̀ Kwara, wọ́n dọ́dọ̀ bàbá wa Ọlọ́fà Mọ́jọ nílé Ọlálọ́mí, wọ́n dọ́dọ̀ bàbá Ọlọ́fà.
Sẹ́ni tí lákọ̀ọ́sẹ́.
Wọ́n sì kú òun bẹ́ẹ̀, wọ́n ta kọ́sọ́, wọ́n bọ́ sọ́dọ̀ bàbá wa Sùlù Gàmbàrí nígboro ìlú Ìlọrin, wọ́n kí wọn o, wọ́n ṣe wọ́n lágò àgò láàfin, wọ́n ṣe wọ́n bẹ́ẹ̀.
Ìyẹn ṣàlàdúrà mi.
Nígbà tí bàbá yìí wá kúrò nílọrin, wọ́n bọ́ sí Sàó. Ṣe mọ̀ pé mo ní Sàó ò jìnnà sí Ìlọrin.
Ọdẹ.
Láti ààfin bàbá wa Sùlù Gàmbàrí, tẹ́ bá ti kúrò ní ààfin ọba Ìlọrin, ẹ bọ́ sí ọ̀nà Gàmbàrí ń bì, ẹ mọ̀ bọ̀ wálẹ̀. Ẹ bá ti ń bọ̀ wá, tẹ́ ń mọ́rí lọ́nà pàtàkùn, ẹ yà sí apá ọ̀tún lẹ, apá òsì lẹ yà sí òun, ẹ ń lọ sọ́nà Akérébí Àtànú.
Ẹ wàá gbàbẹ̀, ẹ dẹ̀ ẹ gbà ní báràkì kọjá, ẹ mọ̀ lọ Ṣàó. Bẹ́ẹ̀ bá ti jáde sí express tó wá látọ̀nà Ògbómọ̀ṣọ́ tó lọ sọ́nà Òkè Ọya òun, ẹnu ọ̀nà express gan ni Ṣàó wà. Express kí náà ń pè ní Yorùbá? Mọ̀rọ̀sẹ̀, mọ̀rọ̀sẹ̀, ibẹ̀ gangan ni Ṣàó wà.
Mo ló dà mí àṣẹ o.
Ọbọ̀ Ọ̀wọ́ Adé ó bọ́ sí Ṣàó. Wọ́n sì wọ́n láago láàfin ní Ṣàó o.
Orí bá
Ńgbà tán kú òun Ṣàó tán, wọ́n gbàbẹ̀, wọ́n lọ sí Jẹ́bà o.
Èdè yìí.
Àwọn èèyàn wá ń sọ pé bàbá wọ Ọ̀wọ́ Adé gẹ́gẹ́ bí Aláàfin ọ̀nà lọ gbàṣẹ lọ́wọ́ Sùlù Gàǹbàrí ni kán tó lè lọ Ṣàó àti Jẹ́bà. Ṣé bẹ́ẹ̀ níbí? Èmi náà sì fi fọ́nrán kan síta, mo ní ẹ dákun, ta ló ní Jẹ́bà o, ta ló sì ní Ṣàó?
Gbẹ títí.
Ṣé Ìlọrin ni àbọ̀yọ́? Inú mi dùn dáadáa pé àwọn tó mọ̀ tán wọ́n sì ń bẹ nílẹ̀ Yorùbá. Sẹ́rí, ìtàn ṣe pàtàkì, ìtàn sì ṣe kókó o.
Ẹni tí ó mèdè.
Bá a bá mọ kọ́ra wa nítàn tá a sì mọ sọ à ńgbà tó bá yá kọ́ ní ìwọ ọ̀tẹ̀, èmi ọ̀tẹ̀, ṣe bó ní sọ̀tẹ̀ dòdòdò. Ẹ wo, àwọn èèyàn ti kàn sí mi tipẹ́ nígbà tá a gbé ọ̀rọ̀ lu Ganmọ́ dání. Àwọn ará Ṣàó kàn sí mi, àwọn ará Jẹ́bà náà sì kàn sí mi, ṣùgbọ́n wọn ò lè sọ kankan lórí rẹ̀ táwọn tó lọ́rọ̀ gan ò bá tí ì dìde. Ẹ̀ẹ́n nígbà tán bá ṣe tán, tán bá fẹ́ ká tàn lu Jẹ́bà yẹ́bẹ́yẹ́bẹ́ àti lu Ṣàó, ẹ̀ẹ́n tá a bá rẹ́ni tó lè tó mọ̀ tán bẹ̀ dáadáa tí èsì awúrúju, kíru ẹni bẹ́ẹ̀ tán bá kàn sí wa, tá a bá gbé yẹn wò, tá a bá gbé wọn yẹ̀ wò dáadáa, ẹ̀ẹ́n á wà mọ̀ bá a sì ṣe. Torí pé àwọn ọ̀rọ̀ kan ń lọ pé Ìlọrin ń jẹ gàba lórí Ṣàó àti Jẹ́bà. Kódà nínú tá a tiẹ̀ gbọ́ nínú ìtàn, bàbá tí ń jọba ńlu Jẹ́bà, bàbá yìí ti lé lọ́gọ́rùn-ún ọdún. Fún nǹkan bí ọdún 23 sí 25 báyìí, ìjọba ìpínlẹ̀ Kwara ò sanwó oṣù fún bàbá yìí o. Gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ ọba àlú Jẹ́bà ọ̀nà kan gbẹ́sẹ̀ lé, torí pé kí ni ọba sọ pé ilẹ̀ Yorùbá lòun, Yorùbá sì lòun mọ̀ ọ́ dá lóhùn. Kí ni ìdí tán fi ń sọ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ bá wò ó, ìlú Jẹ́bà ti Ṣàwó under Mòòrò local government, under wọn náà wà. Mòòrò sì ní tá a bá pín, ó ń lọ sí ọ̀dọ̀ àwọn bíi kì í ṣe bíi central náà láfẹ́ sọ bẹ́ẹ̀, central, north central. Sẹ́mi pé nípínlẹ̀ Kwara náà, a ní north, a sì ní central, a sì tún ní south. South ní Ìgbómìnà, central làwọn Ìlọrin, bí àwọn bíi east Ìlọrin, east Ìlọrin, west ó àṣà gbogbo ẹ̀ báwọn. North làwọn Káyàmọ́, àwọn Bàrùtí, àwọn Ẹ̀dù àti Pátìjì báwọn. Àwọn Mòòrò yìí náà wá bọ́ sí agbọ̀n kan láàrin north àti central tó jẹ́ ti Ìlọrin gangan. Ìdínú táwọn Ìlọrin fi ń sọ pé ilẹ̀ Haúsá ò ná belong sí, pé à ń ṣe ilẹ̀ Yorùbá. Ṣé àwa sọ pé ilẹ̀ Haúsá ni Kwara? Gẹ́gẹ́ bí tí mo ti bẹ̀rẹ̀ nu, tó bá ń yé yín dáadáa. Àwọn ọba méjèèjì sọ pé ọba aládé làwọn, kábíyèsí náà ń ṣe fáwọn láàfin, àwọn ò kì í ṣe ọba ilẹ̀ Haúsá o. Ọ̀rọ̀ náà ń fa gbódò òǹro sọ tó jẹ́ pé bí ọdún má ti ń lọ bí ọdún 25 báyìí, gbogbo ẹ̀tọ́ ọba tó jẹ́ tọba àlù Jẹ́bà hàn fún bàbá yìí ò dọ̀la ọ̀sẹ̀ bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ti bá àwọn kan sọ̀rọ̀, wọ́n ti pè mí, ṣàlàyé fún mi, ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi, kó mọ́ dàbíi pé bóyá ẹni tó kọ́kọ́ yàn ìyá mi lálẹ́ òun ló jọba àlù Jẹ́bà, tàbí àbúrò bàbá mi òun ni ọba àlù Ṣàwó, káwọn kan ṣe sọ lórí ọ̀rọ̀ lu Ganmọ́ngbà náà. A kò sí ní tó kan àwa, àlàáfíà lẹ̀ Yorùbá làwa ń fẹ́ o. Ẹ̀ta bá wá rà àwọn ọmọ ìlú Jẹ́bà àti àwọn ọmọ ìlú Ṣàwó tán ṣe tán, tán sì jẹ́ ojúlówó àwọn tán mọ ìtàn dáadáa. Kì í dandan kọ́ nìkan jágbàlagbà. Bó bá ṣe pé àwọn àgbàlagbà fọ̀rọ̀ sí wọn lẹ́nu, á gbà wọ́n lálejò lórí ètò yìí. Torí pé kí ni ìsínwó ìkòrìwò ohun tá a bá jọ péjọpọ̀ báyìí, gígùn ló máa ń gùn. Ayé ìjọ òun ti kọjá. Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Ilé, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Empire, gbogbo òyìn ti kọjá. Ọ̀yọ́ ayé òde òní, Ọ̀yọ́ Gen Z la wà yìí o, Ọ̀yọ́ 21st century la wà báyìí. Ẹni bá bẹ́sẹ̀ là ń bẹ̀. Ọba láyé ìjọ́un, ọba bí yàwó ẹ̀ bá wọ̀ wá, bóyá yàwó ẹ̀ wà lẹ́kọ̀ọ́, wọ́ wà lábúlé, yàwó ẹ̀ wá wọ̀ wá wá kí ọ lábúlé, bọ́ba àlùbárẹ̀ ó lè gbẹ́sẹ̀ lé ọ, ó sì ti tán náà nù láyé ìjọ́un. Ṣùgbọ́n láyé òde òní, ọba bá gbẹ́sẹ̀ ń gbẹ́kúgbé. Ní tá à ń sọ náà ni pé ayé ti yí padà. Ìyẹn ò túmọ̀ sí pé àwọn ọba wa yìí pé wọ́n sọ ipò wọn nù gẹ́gẹ́ bí ọba.
Ṣùgbọ́n báyé bá ṣe ń yí padà náà lọ̀làjú náà ń dé sí lójoojúmọ́. N tá à ń sọ ni pé n táwọn bàbá wa kan ṣe láyé àtijọ́ nígbà tójú dúdú dáadáa tán rí mú jẹ, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe láyé òde òní, ó ṣeé ṣe kámọ̀rọ̀ náà lọ o. Ẹ lórí ọ̀rọ̀ lu Ṣàwó àti Jẹ́bẹ̀ mọ̀jẹ̀ ń lọ jù bá ń lọ. Àwọn kan wá ní ọba Aláàfin lọ gbàṣẹ ní ọ̀dọ̀ bàbá Sùlù Gàǹbàrí. Ṣé bẹ́ẹ̀ ni bí? Ọmọ Yorùbá báńkọ́ o, báńkọ́ o. Bàbá wa Aláàfin fi ṣe pé àkíkọjá lójúde ọba ká mọ́ ṣàgò láàfin ni. Ṣàwa lè kọjá lójúde ọba ká mọ́ kọba bí? Bájá bá sì ń sábà ẹkùn, tẹkùn náà ń sábà ajá, ta ni ò mọ̀ pé ìkan láti jẹran ọdẹ jù kan lọ? Ṣùgbọ́n àwa ò sọ nípa pé nìkan ni ẹnìkan kọ́, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé àti Lọ́rin o, àti Ṣàó o, àti Jẹ́bà o, ẹ wo Ọ̀yọ́ ló ní gbogbo wọn pátápátá. Àfẹni tí ò bá mọ̀ tán ló wà ń bẹ̀. Ìlọrin kí ni ẹ bá ń kọ́? Ìlọrin kí ni? Ìlọrin kí la mọ̀ ń pè é? Ẹni tẹ́ ẹ wá pé òun ibo ló ti wá gan? Ìlọrin Àfọ̀njá, Àfọ̀njá sì ní àbí Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá ni. Ta ní fàárẹ̀ Ọ̀nà Kakanfò jẹ́ ńlẹ̀ Yorùbá? Ọ̀yọ́ Aláàfin ni o, torí pé Ọ̀yọ́ Aláàfin ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀, ọmọ òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, ọmọ Àtìbà. Ọ̀yọ́ Aláàfin ní fi gbogbo ààrẹ jẹ. Ààrẹ tán wá fi jẹ yìí, Ààrẹ Àfọ̀njá, òun náà lọ lọrin. Ọmọ ọgbà náà lámọ̀ tán ń so àti lọ́rin o, àti Ṣàó o, àti Jẹ́bà o, kò sí ìtó tó Ọ̀yọ́ gbé sáré nu gbogbo ẹ̀ pátápátá. Ọba kan júbà ọba, ọba ń sábà ọba ni. Ẹ dákun, ẹ má jẹ́ kí àhesọ ọ̀rọ̀ ẹ má jò lọ jù bá ń lọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Jẹ́bà àti Ṣàó, ẹ̀jọ́ tí ọ̀rọ̀ tọ́lọ́mbá lọ́rọ̀ ó kàn ní o, á sọ lórí rẹ̀ dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín.
Ó dorí ìjàpá tòun tọba.
Ẹ jẹ́ kí n mẹ́nu kó ń bẹ̀. Ẹ má bá mi kí ẹ̀gbọ́n mi ọ̀wọ́n ọmọ níyì Olúwa Síkírù àbí Síkírù láì àbí Jésù Síkírù. Óyá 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 óyá, ẹ má bá mi kí wọn pé wọ́n kú ọjọ́ bí òní. Ẹ má bá ń kí wọn dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá sì jọmọ Ṣàó náà, básìkò bá tó tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè. Àtẹ̀yìn ọmọ Jẹ́bà tẹ́ ẹ bá ń bẹ lórí ètò yìí, tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè lónìí. Lábala kò mẹsẹ̀ yọ, àyè ó wà ńlẹ̀ tẹ́ ẹ pè sí. Admin, óyá, bá ń kọ nọ́mbà ọ̀hún, torí àwọn èèyàn ń béèrè pé nọ́mbà ọ̀hún bá ń kọ́ kí n lè fọwọ́ gùn bí kó lè wà lójú ìran wa, bá ń fọwọ́ kọ́.
Àmọ́ kó tó lọ, ó ní kí gbẹ́ kòtò kiri.
Kò ní bàjẹ́ fèmí àti yín.
Ẹni ibo wọ́n tún.
Ẹ farabalẹ̀, gbogbo ohun tí ń sọ yìí, ẹ má farabalẹ̀ dé o. Torí ẹ̀yin tó ṣe pé abala kò mẹ́sẹ̀ yọlẹ̀ ń dúró dè, ẹlòmíì ó tẹ̀sẹ̀ bọ́ yóò rì lálẹ́ òní. Yóò wá di àwọn olóòtú ó pakasọ, mọ̀jọ́ pakasọ o, bó bá pakasọ á pakáré ni.
Erin fò sókè o, inú erin ń dùn, erin yan fanda, ìjàpá ń lọ ní.
Kò ní bàjẹ́ fèmí àti yín.
Erin ń bọ̀ lẹ́yìn.
Gbogbo ẹ̀yin ọmọ gbóná, ẹ ṣera yín lọ́kàn o. Ṣẹ̀rá àwọn olóṣèlú yìí, kábíyèsí Elédùmarè, èmi a máa sọ fún yín pé àníjọba àsìkò wọn ti dé o.
Sí orin ẹ̀tàn.
Àsìkò tí wọ́n tajà ti dé.
Síbi ikú.
Wọ́n sì mọ bọ́n ṣe ń ṣe. Olóṣèlú 2000, olóṣèlú sẹ̀mó àti ndómì, àsìkò wọn ti dé báyìí o.
Tó gidi wo. Ọba nábà ní kéré.
Ìgbà táwa gan wà fi hàn wọ́n ni pé àwa aráàlú gan fúnra wa, ọwọ́ wa ni àṣẹ wà.
Nínú kòtò.
Àwa la yàn wọ́n pé kán lọ́ mọ́ sojú wa.
Alọ́dà lọ o.
Ẹ mọ́ tó bá ti ẹ mọ́ jẹ́ kí wọn kó wa ń pápá mọ́ra. Àsìkò tó yẹ káwa gan dìde fúnra ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin South tó fi dé North tó fi dé gbogbo ibikíbi tá a bá wà, kò bá sọ̀yọ́, kò bá ṣe Ìbàdàn, kò bá ṣèkó, kò bá ṣògùn, kò bá ṣèkìtì, Oǹdó tó fi dákúrẹ́, tó fi dé Kogi lọ́hùn, tó fi dé gbogbo ìpínlẹ̀ Kwara pátápátá. Àsìkò yìí, ẹ jẹ́ káwọn olóṣèlú wa mọ̀ o pé ìpàsípayọ tó fẹ́ mọ́ pa wá yìí kò jọ́ o, kò jọ́. Ẹ tètè ẹ fún wọn lókùn lọ́rùn. Ohun táwọn olóṣèlú èèfẹ́ nìkẹ́ mọ́ pariwo wọn láì dáa, nǹkan ìfẹ́ nù. Àmọ́ tó bá ti ṣe aláìdáa, ẹ pariwo wọn. Ẹ̀yin tá a bá morí kì ẹni rí, ṣèbí tá a bá morí kì ẹni rí, ó yẹ ká mọ tòṣìkà náà, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ náà ni o.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹja gbé lárugẹ. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Àṣà wa.
Ah, ó yá, +1 407.
Yorùbá dùn.
Ẹ bá ń kọ́ kí n lè pín ní ẹ̀, +1 407
Yorùbá dùn púpọ̀.
2526147. Nọ́mbà tẹ́ ẹ pè sínú ńgbà tásìkò bá tó, nọ́mbà tẹ́ ẹ pè sínú o.
Sọnù òwe la fi ń wá. Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Àwọn akọni tó ti lọ bíi Mọ́remí. Àwọn akọni tó ti lọ o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo kí gbogbo wa dáadáa, mo kí wa dáadáa.
Àní bí Ìlísàbí, gbogbo ìtàn wọn lẹ máa mọ̀ ìyẹn ló.
Bàbá kan ń bẹ nílẹ̀ Yorùbá. Bàbá yìí olórin ni. Ẹni tọ́lọ́run sì gbà fún ni tó náà lo dáúlà rẹ̀ dáadáa nígbà tí ń bẹ láàyè.
Bá nílẹ̀ Yorùbá ká sọ nípa.
Bàbá yìí, tá a bá ń sọ nípa àwọn tí ń kọrin ilẹ̀ Yorùbá, tó ń kọrú orin tó ń kọrin, tó sì jẹ́ àgbàlagbà orin.
Yorùbá. Ẹ ti
Bá a bá ti mú bàbá wa Ebenezer Obey, tá a sì mú bàbá wa Sunny Adé, ẹ wo, á mú bàbá yìí náà o, á mú bàbá yìí náà, torí pé ṣàwáwù kan ní gbogbo wọn. Ìgbà kan náà gbogbo wọn sì jọ jáde tán, jọ lo dáúlà dáadáa ńgbà náà, yàtọ̀ fún àwọn bí àwọn Dáúdà Epo Àkàrà, yàtọ̀ fún àwọn bàbá wa Eke Dáìró, yàtọ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọrin bí àwọn Orlando bí àwọn. Àmọ́ àwọn bàbá yìí, orin wọn fẹ́ jọra wọn dáadáa.
Sáré olú.
Kódà ní ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà tí bàbá yìí bá ń kọrin, ẹ̀rọ pò bẹ́ẹ̀ ni ń kọrin ni. Ah, kábíyèsí Elédùmarè, àwọn èèyàn ń bẹ ńlẹ̀ Yorùbá. Ọlọ́run fi àwọn ọlọ́pọlọ pípé èèyàn jíkì wá ńlẹ̀ Yorùbá dáadáa. Tàlà wa ń sọ nípa rẹ̀ lálẹ́ òní? Bàbá wa YK Àjàó ni o.
Ìyàwó jẹ́
Bàbá wa YK Àjàó, Yẹ̀kínì Kọ́láwọlé Àjàó.
Ẹlẹ́dàá.
Bàbá yìí,
Jẹ̀yà.
ẹ wò ó yá, ó yá, kí kọ́kọ́ gba bẹ̀ ń wọlé ná, kí n wọ ẹnìkan tí ó tiẹ̀ fi bẹ̀ tí ó fi lanu ná. Bàbá wa YK Àjàó, Professor YK Àjàó, ọmọ ìlú wo gan ni wọ́n ná? Ọmọ ìlú wo ni? Ẹ jẹ́ ká kọ́kọ́ gba bẹ̀ ń wọlé, kẹ́ jẹ́ ká gba bẹ̀ ń wọlé ná. Ọmọ ìlú wo ni bàbá YK Àjàó? Ó yẹ sọ, ẹni bá kọ́kọ́ sọ, irú ẹni bẹ́ẹ̀ láfi sí ti ẹ̀bùn lónìí.
Gbére kò mí o. Ìràwé kó má jẹyà ó jẹ́ gbó. Ẹrù wa ọ̀nà kó má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ẹni orí ṣe lólówó sóhun lólówó láyé. Ẹni orí ṣe lọ́lọ́rọ̀ sóhun láyé ń pé bọ̀ mo bẹ̀ ọ́ orí mi.
Ẹ ṣe gbogbo ẹ̀ ń tẹ̀ ń gbóhùn wá, ẹ ṣeun. Ẹ mọ́ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ mọ́ bá ń pín.
Ìràwé kó má jẹyà ó jẹ́ gbó. Ẹrù wa ọ̀nà kó má jẹyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Ẹ ṣe gbogbo ẹ̀ ń tẹ̀ ń kọ́ mọ̀rin yẹn mọ́ kọ́. Ọmọ ìlú wo ni bàbá YK Àjàó? Àbí bàbá wa YK Àjàó ní ọdún 1954.
Orí o mọ̀nà mi lórí o.
Òun làbí bàbá yìí o. Àbí bàbá yìí sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ làbí bàbá yìí sí.
O mọ̀nà ẹlẹ́dàá.
Wọ́n mọ̀ pé ìpínlẹ̀ ìlú yìí ní ọmọ ẹbẹ dímọ̀kọ́. Arábìnrin mo yìn òun ló kọ́kọ́ sọ ìlú Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn ọmọ ẹbẹ dímọ̀kọ́. Bẹ́ẹ̀ ni ìlú yìí làbí bàbá yìí sí o. Bàbá wa Kọ́láwọlé Àjàó ń dàgbà gẹ́gẹ́ bí èèyàn náà ṣe ń dàgbà.
Ṣe ń tèdùá.
Ó yá, arábìnrin mo yìn kọ́kọ́ bá ń fa káǹtì ẹ̀ lẹ̀ náà, àdúmí ọwọ́ rẹ̀ àmúlélẹ́ o, bá ń kọ́ mo yìn kalẹ̀. Òun la lákọ̀ọ́kọ́ lórí ètò yìí tó sì dé fún wa.
Etí yìí ò máa
Olúṣọlá Adébáyọ̀, mo rọ́wọ́ rẹ̀ dáadáa, ẹ ṣeun o. Ẹ mọ̀ tí ìpè wọlé tó bá ṣe pé lábala kò mẹsẹ̀ yọ ni, ẹ jẹ́ kí n fulẹ̀ ná lórí ọ̀rọ̀ bàbá wa YK Àjàó. Ẹ jẹ́ kí n fulẹ̀ ná, kẹ́ wá pè wọlé. Gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ dá sétò, à ń bọ̀ wá o.
Kó sẹ́ni tí
Ẹ bá ń wa wọ́rù ná. Kábíyèsí Elédùmarè, ó dá ń bọ̀ wá.
Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹsẹ̀ kò mọ̀ ní kó bá yín kẹ́ ẹ kórè oko délé, ìyẹn ṣàlàdúrà mi.
Ẹ káàbọ̀ o.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run ní tò ó. Ta ní bá wa sọ̀rọ̀, bólẹ̀ tí ń pè o?
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ètò.
Ẹ wo, mo mọ̀ fi méjì kún, ó jẹ́ márùn-ún o. Ẹ ṣeun.
Abilékọ Ògúnjìrìn Abigail ló ń sọ̀rọ̀.
Ìyá mi Ògúnjìrìn Abigail, Ògún ó gbè yín o. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kálẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kálẹ́ lótú.
Ẹ ṣeun ìyá mi, mo kí yín dáadáa. Tó kí lẹ fẹ́ bá wa sọ lórí ètò? Ẹ bá ń sọ pápápá ká lè fulẹ̀ lórí ètò bàbá YK.
Ẹnì só bàbá ìyá mi. Ah, ó dà, ó dà, ẹ mọ̀ tí ìjà gbà pé báwọn, ẹ mọ̀ tí ìjà gbà pé. Ẹ dákun, ẹ jẹ́ kí n sáré fulẹ̀ ná lórí ọ̀rọ̀ bàbá YK, ẹ já fulẹ̀ ná.
Yorùbá ni màá tún jẹ́, èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn oyin mọ́mọ́. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́, èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn oyin mọ́mọ́. Yorùbá ló ní àpọ́nlé nígbà ìwáṣẹ̀.
Bàbá yìí ń ṣègbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn ṣe ń ṣe é.
Títí ìdíwọ́ yìí ò ní. Orí bàjẹ́
Bàbá yìí fẹ́ràn láti máa kọrin dáadáa. Láti kékeré ni bàbá yìí ti ń kọrin o. Nígbà tí bàbá yìí pé ọmọ ọdún 9, ó bẹ̀rẹ̀ sí ní kọrin yìí dáadáa.
Ìlú ń wí lórí ìkànnì yìí lẹ̀.
Sẹ́mi pé ọ̀pọ̀lọpọ̀ wa láyé ìjọ òun àmọ́ jú wéré. Ẹ̀yin ní kí náà ń pè ní pé yẹn ń jí wéré? Kábíyèsí Elédùmarè, wọ́n máa ń jí wéré ńgbà wẹ̀, wọ́n sì máa ń jí wéré ńgbà tí wọ́n bá ṣe pé wọ́n ń sinú ńgbà sàrì náà. Jí wéré yìí mì pé àwọn ọmọ kéékèèké àdúgbò wọn á kóra wọn jọ, èyí tó lè lu agolo, èyí tó lè lùlù, wọ́n á máa ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, wọ́n á máa lù ú. Àwọn nǹkan yìí òun làwọn bàbá yìí náà ń ṣe ńgbà náà, tọ́lọ́run sì gbà fún, tó ṣe pé ó wá di nǹkan, ó di nǹkan mọ́ wọn láà dáadáa, tọ́lọ́run sì gbà fún wọn o. Ń bọ̀ wá, ẹ dákun, wò tí ì dé náà, ń bọ̀ wá. Kábíyèsí Elédùmarè, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ dákun. Arábìnrin mo yìí, ẹ bá ń fà káǹtì yín kalẹ̀. Gbàtí bàbá yìí pọ̀ ọmọ ọdún 9, ó mú ṣe orin yìí lọ́kùnkúndùn dáadáa, wọ́n sì ń ṣe o. Ọlọ́run sì gbà fún bàbá yìí, Ọlọ́run gbà fún un, ó sì ń kọrin yìí dáadáa. Bí bàbá yìí ṣe ń dàgbà tí ń kọ́ ṣe orin yìí tí sì ń kọ́, bàbá yìí lọ léèwé o, ó lọ léèwé. Bàbá ó kódà ó lọ léèwé àwọn tá à ń pè ní nọ́ọ̀sì alábẹ́rẹ́. Nọ́ọ̀sì ni bàbá yìí o, ó sì kẹ́kọ̀ọ́ gboyè gẹ́gẹ́ bí nọ́ọ̀sì ó hẹ́n. Kódà bàbá yìí ò bá ọmọ lọ́rọ̀ nọ́ọ̀sì nìkan, ó tún ń ṣiṣẹ́ ìránṣọ̀ránṣọ̀ náà tó ń pè ní amáradára, tó ń pè ní fashion designer. Bàbá yìí tún ṣiṣẹ́ náà, àdàpé fashion designer, télọ̀ ní télọ̀ ń jẹ́ o. Bàbá yìí ṣiṣẹ́, ṣùgbọ́n kò fi iṣẹ́ orin yìí lẹ̀. Bàbá yìí ń kọrin dáadáa. Nígbà tó wá di ọdún 1973, bàbá yìí wá mú iṣẹ́ orin ó mú lọ́kùnkúndùn dáadáa. Nígbà tó sì wá dá ẹgbẹ́ kan kalẹ̀ tó ń pè ní YK and his Professional Brother Band. Ó kó àwọn arákùnrin jọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n sì jọ ń kọrin. Bàbá yìí ń tẹ̀síwájú o nínú ìrìn àjò orin rẹ̀.
Èmi náà wá tẹ̀.
Orin wo ló wá gbé bàbá yìí jáde dáadáa? Bàbá Yẹ̀kínní Kọ́láwọlé Àjàó. Orin kan bẹ tí bàbá yìí kọ ní ọdún 1973 sí 1974. Orin yìí ló wá gbé bàbá yìí jáde dáadáa, táwọn èèyàn ní orin rèé, orin ń gbajúgbajà dáadáa ńgbà náà. Gbogbo àríyá táwọn èèyàn bá lọ ńgbà náà, orin yìí làwọn èèyàn ń tẹ̀ sí inú àwo.
Làmí fọmọ ayò ṣe o. Eré làmí fọmọ ayò ṣe.
Bàbá Yẹ̀kínní Àjàó.
Ayò ṣe o. Eré làmí fọmọ ayò ṣe.
Orin yìí ó jẹ́ orin tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn dáadáa. Kódà ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí bàbá Yẹ̀kínní bá ń kọrin, àwọn èèyàn rò pé bàbá Òbé òun ló ń kọrin ni. Bàbá YK Yẹ̀kínní Àjàó Kọ́láwọlé, mọ̀ gbọ́rùn sọ̀rùn rè o. Orin tí bàbá yìí kọ rèé, à ń pè ní Jùjú Màkósà, torí jùjú ni bàbá yìí ń kọ. Ẹ mọ́ gbàgbé pé bàbá wa Sunny Adé, jùjú làwọn náà ń kọ. Bàbá wa Òbé, jùjú làwọn náà ń kọ o. Ṣùgbọ́n bàbá yìí rò pé ọ̀nà wo lòún tún lè gbé gbà. Ó wá lọ darapọ̀ mọ́, ó gbọ́ orin àwọn Cameroon mọ́ àwọn Togo mọ́ àwọn Lomé, àwọn Faransé òun, ó gbórin wọn dáadáa pé bó ń bá mú Màkósà yìí, tó ń bá mú mọ́ ńkọ́. Ọlọ́run sì gbà fún bàbá yìí o. Orin tó gbé bàbá yìí jáde rèé o. Ẹ wá níbò ni nọ́ọ̀sì ṣe ń di pòfẹ́sọ̀? Torí iṣẹ́ orin tí bàbá yìí kọ, torí bó ṣe gbéra rẹ̀ ńgbà náà tó ṣe dáadáa làwọn èèyàn fi fún un ní pòfẹ́sọ̀ o.
Náà fi ń pè ní Professor YK Àjàó, ọmọ wọn níṣẹ́yìn, ọmọ ẹ̀bẹ̀dìmọ̀kọ. Bàbá wa YK, mọ̀ gbọ́rùn sọ̀rùn re o.
Sílẹ̀kùn. Àánú fún mi bàbá, jẹ́ ìrójú ẹ, jẹ́ ìrójú ẹ o bàbá, kí n gbèsè ayọ̀. Olúwa mi bí mo ṣe ń kọjá.
Bàbá yìí filẹ̀ sasọ̀bùra nínú oṣù tá a wà yìí náà ni, oṣù tá a wà yìí ni ọjọ́ 17 oṣù kẹrin tá à ń bẹnu rẹ̀ yìí, inú ọdún yìí náà ni bàbá yìí fa ẹ ó filẹ̀ ó fi sasọ̀bùra o. Ní ọmọ ọdún 72, 72 ni bàbá yìí, 72 years old, nígbà tí bàbá yìí gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra o. Ah, kábíyèsí Elédùmarè! Ohun tá a bá rí ṣe báyìí ṣe bóun la máa rí kà o. Àríkà sì ní òun ni bàbá ńlá bàbá àrígún o. Gbogbo ẹ̀yin ọmọ Ìṣẹ́yìn, mú kí yín o, ẹ̀kọ́ ara fẹ́ra kù. Gbogbo àwọn olórin ilẹ̀ Yorùbá pátápátá tó fìdí pọn gbá sílùú Ìbàdàn àti sílùú Èkó, wọ́n mọ̀ sí ayẹyẹ fún bàbá yìí. Bàbá wa Ebenezer Obey, mú kí yín, ẹ̀kọ́ ara fẹ́ra kù o. Ẹ̀ẹ́n, gbogbo ẹ̀yin olórin ńláńlá, bàbá mi Sunny Adé, ẹ̀kọ́ ara fẹ́ra kù o.
Ògo rẹ ni mò ń wá o.
Ọlọ́run ọba mi ọlọ́jọ́ òní yóò dẹ̀lẹ̀fẹ́ nire o, yóò dẹ̀lẹ̀fẹ́ nire. Ẹ mọ bá mi ṣe bọ́ ọgbọ́run sọ̀run re, rest in peace. Ẹ mọ bá mi ṣe sí bàbá Àjàó YK Àjàó, ẹ mọ bá mi kí bàbá yìí.
Rẹ tí kì í kú tí kì í ṣá. Ògo rẹ tí kì í kú tí kì í bàjẹ́.
À ń ṣe ní jámọ́jámọ́ ní àfẹ́pẹ́ àfẹ́pẹ́, à ń ṣe jámọ́jámọ́ ká mọ̀ dùnra wa bó ti wù kó mọ. Bí ti bàbá wa YK jẹ́ Àjàó bó ṣe rí nu o.
Gbogbo ènìyàn ló ń béèrè lọ́wọ́ wa wípé báwo ló ṣe jẹ́ tẹ́lẹ̀ wa ń dùn lójoojúmọ́. Gbogbo ènìyàn ló ń béèrè lọ́wọ́ wa wípé.
Ẹ̀yin tẹ́ bá rí àwọn olórin ayé òde òní bí àwọn bíi bàbá yìí ni kí lorúkọ afrojuju Ṣínà Peter, ẹ̀ẹ́dì pé ó fẹ́ mú díẹ̀ nú orin bàbá yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ ń wo bàbá yìí gẹ́gẹ́ bí àtẹ̀gùn. Bẹ́ẹ̀ sì ni bàbá yìí náà, ẹnìkan tí bàbá yìí fẹ́ràn sí dáadáa tó mú gẹ́gẹ́ bí à ń tẹ̀lé, à ń pe bàbá yìí ní bàbá YK Dáìró. Ah, kábíyèsí Elédùmarè! Olórin ń bẹ ńlẹ̀ Yorùbá o, olórin ń bẹ ńlẹ̀ Yorùbá, àwọn àgbààgbà sì ń bẹ ńlẹ̀ Yorùbá dáadáa tọ́lọ́run ti lò, tó ṣe pé láyé òde òní onírèsé ni wọ́n, ìfa ipa àbí igbá àwọn ò sì lè parun o. Àbáṣe wa mọ̀ tún ṣe ó kò sọ́wọ́ èmi àti yín o. Bàbá wa YK Dáìró, òun ló jẹ́ bí ẹni à ń tẹ̀lé, ẹni à ń wò fún bàbá Àjàó yìí, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà ṣe ń wo bàbá Àjàó. Ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń wo bàbá Orlando, wọ́n ti ń ṣe bí Orlando báyìí, bọ́pọ̀lọpọ̀ náà ṣe ń ṣe bí bàbá Òbé àti bàbá wa Sunny Adé. Tó ta ni ó ṣe bí ìwọ náà o? Ta ni ó ṣe bí èmi náà o? Ọlọ́ọ̀bàbí ọlọ́jọ́ òní yóò jẹ́ kí gbogbo wa ká lò dáúlà rí láyé yìí o.
National Juju King lóye yìí o. Wọ́n ti gbadé.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ o.
Kálẹ̀ olóòtú.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, mo kí yín o.
Abilékọ Ògúnjìrìn Abigail ló ń sọ̀rọ̀.
Ìmọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ẹ sá lọ.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè. Ó yá, ẹ bá ń kí ọmọ lọ́jọ́ òbí dáadáa, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ òbí. Kí lorúkọ ọmọ lọ́jọ́ òbí? Ah, ìyá mi Ògúnjìrìn.
Ẹ kálẹ̀ bá mi.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ káalẹ́. Ọmọ lọ́jọ́ òbí òní, kí la porúkọ wọn? Ẹ́ Ah, ó dáa, ṣé kí n wá fún yín ń béèrè?
Mo ti gbàgbé.
Ṣé kí n fún yín ń béèrè?
Mo ti gbàgbé. Ah, gbìyànjú.
Ṣé kí n fún yín Ṣé n fún yín ń béèrè?
Màá gbìyànjú.
Ah, ó dáa, ètò ó dáa, ẹ fìyànjú lẹ̀. Ó yá, ẹ sọ ní tẹ́ fẹ́ sọ fún wa lórí ètò yìí tẹ́ fi, ó yá, ẹ sọ ní tẹ́ fẹ́ sọ fún wa tẹ́ fi pè.
Wọ́n kú ọjọ́ bí òní o. Igba ọdún ọdún kan o.
Àmín àṣẹ Èdùà.
Ìtẹ̀síwájú ayọ̀ àlékún oore o. Wọ́n ní fi ṣàṣemọ́ o.
Àmín àṣẹ Èdùà. Àmín àṣẹ Èdùà.
Lábẹ́ bó ti wù kórí, wọn máa rántí ẹ̀ fún ìtẹ̀síwájú ni àti àṣeyọrí.
Àmín àṣẹ Èdùà.
Iléeṣẹ́ Patos náà, lábẹ́ bó ti wù kórí, igba orókè lọ́mọ máa lọ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Lábẹ́ bó ti wù kórí, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ọ̀nà o.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Ah, ìyá yìí, ẹ ti darapọ̀ mọ́ wa ti pẹ́ fa pátọ́sì látọdún wo? Ó yá, ẹ pé bó ti yẹ kẹ́ pé. Iléeṣẹ́ wo ni?
Bẹ́ẹ̀ bá ti wá lè gbà á ìní fún yín o.
Iléeṣẹ́ Èdè Yorùbá.
Ẹ sọ lẹ́ẹ̀kan sí, ìyá mi.
Iléeṣẹ́ ẹwà èdè Yorùbá.
Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ tún sọ lẹ́ẹ̀kan sí, ìyá mi. Ó yá.
Ẹwà èdè Yorùbá, ìpínlẹ̀ Yorùbá wo ò ní bàjẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí ọmọ Yorùbá nù, ìwọ ni ó dáa. Ẹ lọ bá ń fàkáǹtì yín lẹ̀, kò ní bàjẹ́ fún yín, ìyá mi Ògúnjìrìn láti gbòòrò lù Ìlọrin. Ẹ ṣeun, àmì àṣẹ Èdùmàrè. Kábíyèsí Elédùmarè.
Jọ̀wọ́ jẹ́ iráyé mo fàájì kẹlẹ́lẹ́.
Orin tẹ́ ń gbọ́ yìí, orin bàbá YK Àjàó yìí, ọdún wo ni bàbá yìí kọrin yìí? Orin tó ń pè ní Màkósá jùjú, jùjú Màkósá, ọdún wo ni bàbá yìí kọrin yìí? Ó yá, ẹ mọ̀ bá ń fi dáhùn yín lẹ̀, ẹ mọ̀ bá ń fi dáhùn yín síbẹ̀. Àti máa abala kò mẹ́sàn àti wà ń bẹ̀ náà nu o. Ọdún wo ni bàbá YK Àjàó náà kọrin Màkósá, jùjú Màkósá yìí? Ọdún wo gan-an náà kọ? Àkànní Olúwa Ṣẹ́gun, kò ní bàjẹ́ fún wa. Ó tó jọ́ mẹ́ta, kí ló ṣẹlẹ̀ ọmọ ìyá mi? Ẹ̀ẹ́n, àjàrò àjàrò tí èjọkùnrin ní kinní kan yìí àbí iṣó náà ni dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́ o. Ọlọ́run ó gbà gbogbo ìyànjú wa, Ọlọ́run ó gbà á.
Akọrin tó mọ́gbọ́n wá, àpèjì títí akọ pèpèrè ń pè. Lásìkò yìí ga jùjú máa kó sani. Akọrin títí.
Ọdún wo ni bàbá kọ orin yìí, jùjú Màkósà yìí? Ọdún wo ni bàbá YK kọ?
Lásìkò yìí ga jùjú máa kó sani. Akọrin títí, akọrin tó mọ́gbọ́n wá, àpèjì títí akọ pèpèrè ń pè. Lásìkò yìí ga jùjú máa kó sani. Akọrin títí, akọrin tó mọ́gbọ́n wá, àpèjì títí akọ pèpèrè ń pè. Lásìkò yìí ga jùjú máa kó sani. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa o. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Ọmọdé jó máa kó sa, àgbàlagbà jó máa kó sa o. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Bóyá o, ẹjọ́ máa kó sa o. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Óyá o, óyá o, jùjú máa kó sa. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Ijó alájà ó ní óyá máa kó sa o. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Èmi ọjọ́ máa kó sa, májò máa kó sa o. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Ọmọge wájọ́ máa kó sa, ó yá kí n máa kó sa rẹ. Ẹjọ́ máa kó sa, jùjú máa kó sa. Wá máa kó sa o, kí n máa kó sa ẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá, a ti wà nínú abala náà nù. Ọdún wo ni bàbá yìí kọ orin tẹ́ ń gbọ́ yìí? Ọdún wo náà kọ? Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni.
Torí pé àwa la ní pépéré ń pè.
Kábíyèsí Elédùmarè, kí má dá wa lágara, ìyá mi.
Àwa la ní.
Ògúnjìrìn bá ń fà káǹtì yín lẹ̀, àdúmí ó dà wọ́n méjì báwọn. Ọdún 1990 ni bàbá ìgbórin yìí jáde o. Jùjú Màkósà, ọdún 1990 ni. Ó yá, ó dàbí pé ìyá mi ò ṣàdáre iná kọ́kọ́ sọ pé ọdún 1990. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, àdúmí ó yá, ó yá, ẹ bá ń wò, ẹ bá ń ṣẹ̀rí rẹ̀ yẹn lé. Ta ló kọ́kọ́ sọ pé ọdún 1990? Ó ní bàbá yìí náà gbé orin Màkósà jùjú yìí náà gbé jáde o. Gbà tí bàbá yìí tẹ́kọ̀ 1998, 1973, gbà tí bàbá yìí mú sí orin lọ́kùnkúndùn tán bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa, ẹni 1973 ni bàbá yìí bẹ̀rẹ̀ sí orin yìí lọ́kùnkúndùn dáadáa. 1990 ni òta ló kọ́kọ́ kọ́ sí ìyá mi Òṣàdàrè náà ni.
Gbogbo kí ni òun dé.
Ẹ bá ń sẹ̀rí rẹ̀, ẹ bá ń sẹ̀rí rẹ̀, ẹ bá ń sẹ̀rí rẹ̀. Ó yá, ó yá, ẹ dákun, ìyá mi Òṣàdàrè, ó dà ìpẹ́ yìí náà ni. Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ẹ bá ń fà káǹtì yín lẹ̀. Tí ò bá wá rí bẹ́ẹ̀ mọ́, ẹ wà wọ́ ronú o.
Ó jẹ́ nù yà.
1990 ni bàbá ìgbórin yìí jáde.
Tàbí nú kitchen. Tàbí nú toilet.
Ó di irú tọ́lẹ́tì wo bá àwọn tọ́lẹ́tì oníkòtò ní ẹ mọ̀ jóore pèpèrè pè ń bẹ̀ o, ó di wì inú. Àbá àwọn tí sì ń ju sọpútì náà sọ lè máa jó pèpèrè pè inú tọ́lẹ́tì tí bàbá yìí sọ, ó ní irú tọ́lẹ́tì ọ̀hún o tó.
Ǹjẹ́ yín lè jó? Ìjákà kankan tó gbà yìí.
Wọ́n ní ìyá mi Èjíwádé ni ẹsẹ̀ ẹ mọ́ ẹ kò ní bàjẹ́ fún yín. Ó yẹ ìyá mi Èjíwádé, ẹ̀ bá ń fà káǹtì yín lẹ̀. 1990 ni bàbá yìí gbé orin yìí jáde. Ìyá mi Èjíwádé, ó yá ó yá ó yá, ẹ̀ bá ń fà káǹtì yín lẹ̀. Ìyá mi Òṣàdàrí, ẹwà wọ́rọ̀ náà, ẹwà wọ́rọ̀ náà kò tí ì kàn yín, á pè yín tó bá yá. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ máa re péńpé. Ẹ máa pakuru mọ́. Ẹ máa jùdí wéréké. Ẹ máa yọ̀dí
Fàájì òpin ọ̀sẹ̀ ní ntẹ́ ẹ bá rí ẹ jù, ntẹ́ ẹ bá rí ẹ jù sẹ́bi tẹ́ ẹ jókòó sí òun, ntẹ́ ẹ bá rí ẹ jù.
ẹnu bọ́ra yín lẹ́nu.
Ah, bàbá yìí náà tẹ mọ́mọ́ bètò jẹ́ bọ́ bá gbẹ́nu sọ̀rọ̀ kan síbi tí ò yẹ kó gbẹ́nu sí tó ẹ bá gbá ọ lẹ́nu kò sì mí o. Ó náà ní ẹ mọ́ tẹnubọ̀ra ẹ lẹ́nu yìí, ẹ sáà rọra o, ẹ wo bí tẹ́ ẹ wà o.
Mu ne mun zo da wasan mu Peperempe muka kawo. Mu ne Professor YK Ajao, ku tashi ku rawa, Sofo ku tashi ku rawa, na mace ku tashi ku rawa.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè náà ẹ lè pè wọlé.
Ku tashi ku rawa, cikin falo ku tashi ku rawa. Matana, matana, ku tashi ku rawa Peperempe mana.
Ọmọdé wọ̀nyí ṣúgà ṣúgà.
Ọ̀rọ̀ kan bẹ nínú ọ̀rọ̀ Yorùbá
Ọmọdé wọ̀nyí sọ́kọ́ mi lò.
tí Yorùbá bá sọ pé ìbákasẹ́, tán bá ní ìbákasẹ́, kí ni Yorùbá ń pè ní ìbákasẹ́ gan-an fúnra rẹ̀? Ó yá ó yá ó yá, ẹ tètè àti wà ń bẹ̀nu o. Ìyá mi Èjíwádé fàkáǹtì ilẹ̀ òdi mẹ́ta. Kí ni Yorùbá ń pè ní ìbákasẹ́? Ìbákasẹ́, kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀?
Onye mkpụmkpụ ma onye ogologo, onye ọbụla pụta bara nke ya o rue. Bẹ̀bí àdúgbò ṣúgà ṣúgà. Maradona. Honey honey. Feeding bottle. Feeding bottle. Sọ́kọ́ mi lò.
Ẹ̀ka lé olóòtú.
Ó ẹ̀ka alẹ́ o.
Ẹ̀ka lé bàbá.
Sẹ́yìn náà mílòmílò ń mẹ̀wọ̀n ẹ̀ ń fi di bọ́tù.
Ó bẹ́ẹ̀ ni bàbá. Fàájì òpin ọ̀sẹ̀ la pé.
Ó dáa, ta ni ń bá wa sọ̀rọ̀?
Olúṣọlá Adébáyọ̀ ni.
Olúṣọlá Adébáyọ̀, kò ní bàjẹ́ fún ọ o.
Àṣẹ ìdùn àyọba. Ẹ nípa ti bàbá Pòfẹ́sọ̀ YK Àjàó.
Bẹ́ẹ̀ ni.
Mo kí bàbá wa sẹ́yìn tìlú sẹ́yìn wípé wọ́n kú ti etí gbọ́, wọ́n kú ti ẹ lóde ìtọ́mọ wọn tó fa sílẹ̀ lọ.
Ẹ ṣeun. Ara fẹ́ra kù.
Wọ́n fi kọ́ afárá kù. Àwọn tó kú ó lẹ̀ mọ́ wọn lọ́wọ́ láṣẹ ìdùn àyọba.
Àmín àmín o.
Lágbára Ọlọ́run ọba, YK Àjàó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ olóríire tí Ọlọ́run ní kó jáde láti ìlú Ìsẹ́yìn Ẹgbẹ́dímọ̀kọ láṣẹ ìdùnnú ọba. Àwọn tó kù lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó gbé wọn ga.
Àmín àṣẹ Èdùmàrè.
Èyí tí a rí náà ni pé kí àwọn tí wọ́n ní ẹ̀bùn náà kọ́nà tún jẹ́ kó tún bọ̀ wọ́n jáde sí.
Àmín àṣẹ Èdùmàrè.
Kí àwa náà sì mọ gbìyànjú àwa ọmọ ayé ìsín, ìmọ̀ràn lélẹ́yìí fún wa o. Àwa ọmọ ayé ìsín ṣe bá àwọn tán ṣe kọjá lọ, àwọn là ń ròyìn nísìn. So tí àwa náà bá ṣe ìgbìyànjú náà, kí náà sọ lẹ́yìn tiwa náà, ǹjẹ́ àwọn èèyàn lè wò wá ní àwòkọ́ṣe? Ǹjẹ́ lè wò wá ní àríkọ́gbọ́n?
Àbí àbí.
Èyí tó ṣe pàtàkì ńbẹ̀ náà nù. Gbogbo wa náà, Ọlọ́run jẹ́ kí ọdún túnbọ̀ jìnnà síra.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Tọ́ ọ̀dà akó ètò náà bàbá. Ẹ bó ti kí ọmọ ikọ̀ àlà náà, mo kí ọmọ ikọ̀ àlà.
Olúṣọlá Adébáyọ̀, ṣeun. Bá ń kọ́ ọmọ ikú aláǹgbòrò sàrẹ́, bá ń kọ́ ọmọ mi, bá ń kẹ́gbọ́n mi.
Ẹ wọ́n kọ ayẹyẹ orí kádún lágbá Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó dà wọ́n lágbà sí.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́sìmọ̀ tẹ ètò rẹ̀ síwájú.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹwà èdè Yorùbá ó dà.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ o.
Ó dìgbà kan náà.
Ọṣeun ọṣeun Olúṣọlá Adébáyọ̀, ọṣeun ọṣeun, mo dúpẹ́ o. Kí ni ìbákaṣẹ́? Kí ni ìbákaṣẹ́ o? Kí ni Yorùbá ń pè ní ìbákaṣẹ́ gan-an? Mo Fẹ́ kẹ́ gbádùn orin bàbá yìí dáadáa ni.
Òtítọ́ jẹ́kẹ̀ lọ, Olúwa ń bẹ lẹ́yìn aṣòtítọ́. Òtítọ́ jẹ́kẹ̀ lọ, Olúwa ń bẹ lẹ́yìn aṣòtítọ́.
Òtítọ́ ju èké lọ, Ọlọ́run bẹ lẹ́yìn aṣòótọ́ o àtàṣòdodo. Kí ni Yorùbá ń pè ní ìbákaṣẹ́ o?
Òtítọ́ jẹ́kẹ̀ lọ, ẹ jẹ́ ká hùwà rere o. Àjùmọ̀bí àkúntà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ àṣà lórí ètò yìí. Ìwọ tó ń ṣèbó ń ò ní ká o. Ó yá, ẹni bá sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí tán bá sọ pé rànkúnmí, ẹni bá dárúkọ kanu méjèèjì ń àwọn náà gbà. Ta ló kọ́kọ́ dárúkọ rẹ̀? Bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ ni àbí rànkúnmí, ẹni bá kọ́kọ́ sọ kanu méjèèjì ń, ẹ̀yin tẹ́ ẹ sọ pé abẹ́rẹ́ ni àbí òwú, ó dáa, kò sí yọnu o. Ìbákasẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, a sì lè sọ pé rànkúnmí náà ni. Ta ló wá kọ́kọ́ sọ? Ẹ dákun, ẹ bá ń kọ́ ẹni tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ìgbà tí òun fi ń tán fi pè wọlé òun, àwọn àtẹ̀jíṣẹ́ kan ti lọ sókè tó òun ò rí mọ́. Bóyá Olúṣẹ́gun ni o tàbẹ́lòmíì. Ó yá, ó yá, ó yá, ẹni bá sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí rànkúnmí.
Ọmọ wọn nílọrin. Ọkọ Tinúkẹ́ Àdìjà. Àna Àjàlá. Àna Bùkọ́lá Àjàlá. Ìṣe gentleman, ìṣe gentleman, ìgbéraga.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ káàbọ̀ o.
Ẹ kálẹ́, olótùú.
Ẹ ti wọlé, ìyá mi Bádéjọkọ́ yìí, kò ní bàjẹ́ fún yín o.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín, ìyá mi. Ó yá, ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́, olótùú.
Mo kí yín, ìyá mi. Ó yá, ẹ bá ń gbóhùn sókè.
Èmi náà kí yín, olótùú.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá mi, ẹ ṣeun.
A kú ètò.
Olúwa ń tó o, ẹ̀yin náà rèé, ẹ̀yin lẹ́ ń ṣètò.
Olúwa ṣe.
Ó yá, ó yá, ẹ kọ́kọ́ bá ń kí ọlọ́jọ́ òbí ná kí n tó wá fún yín ń béèrè.
A kí alàgbà Ọmọnìyí Síkírù pé wọ́n kú oríire orí kàdún. Ọlọ́run á jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ọlọ́run á fún wọn ní ọdún.
Kò ní bàjẹ́ fún ìyá àmì àṣẹ Àmì àṣẹ Èdùmàrè.
Ṣeun.
Ẹ ṣeun. Aha, ó yá, ìbéèrè yín rèé, ìyá mi o, ẹ bá ń gbọ́ dáadáa o. Tó bá lo àkànlò èdè yìí fún èèyàn pé elétí ikún lèèyàn, tó bá ní elétí ikún òun lèèyàn, ẹ bá ń tú ọ̀rọ̀ ń palẹ̀.
Ẹni tí kò kí ń gbọ́ ìbáwí, ẹni tí kò kí ń gbọ́ ìmọ̀ràn, ẹni tó le, ẹni tó ṣe ìwánú ara ẹ̀ lọ́ máa ń pè ní elétí ikún.
Elétí ikún nù. Kí ló wá dé tán fi fi wé etí ikún, tán fi fi wé elétí ewúrẹ́?
Nítorí pé ikún, a máa fi ń pòwe pé ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rèdí, kò mọ̀ pé tó dùn ní ń pani. Ọ̀gẹ̀dẹ̀ tó ń jẹ yẹn á ti dùn mọ́ débi pé kò ní mọ̀ pé wọ́n ń ṣọdẹ òun, wọ́n fẹ́ mú òun. So wọ́n ṣe máa sọ wípé létí ikú, ẹni tí kò kì í gbọ́rọ̀, ẹni tí kò kì í gba ìbáwí, ẹni onínú líle.
Ẹ ṣeun, ìyá mi.
Etí inú ara rẹ̀ máa ṣe.
Mo fẹ́ kẹ́ bá mi là á dáadáa torí pé àwọn tó ń gbọ́ wà yìí, wọ́n tún fẹ́ gbọ́ dáadáa láti ẹnu irú yín báyìí. Kí ni àrímọ́ tí Ọlọ́run bá mi dá mọ́ ikún gan? Kí ni àrímọ́ ọ̀hún tọ́lọ́run dá mọ́ ikún?
Àrímọ́ tí Ọlọ́run dá mọ́kún ni pé ó fẹ́ràn láti máa jẹ ọ̀gẹ̀dẹ̀. Ó dẹ̀ tún jẹ ẹ̀pà. A ní ikún tó fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀, a dẹ̀ tún ní ikún tó fẹ́ràn ẹ̀pà.
Sẹ́rí tí ẹ̀ ń sọ ọ̀hún, ikún ó yàtọ̀ sí ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́ ó yàtọ̀ sí ikún. Bàmọ́ tá a bá wò rẹ̀ tí ò bá dà mọ̀ lé mọ̀, ṣùgbọ́n ikún gangan fúnra rẹ̀ yàtọ̀ fún pé n tó fẹ́ràn tó dáyé fẹ́ràn, kí lọ́lọ́run dá mọ̀ látọ̀run tó jọ mọ́ òwe tí mo pa fún yín pé tán bá léèyàn ẹ bá ní létí dídí bí ikún, àtán bá ní kinní kan yìí gbọ́ràn bí ikún kinní kan, kí ni àrímọ̀ nǹkan tọ́lọ́run dá mọ́kún?
Etí ẹ̀dí náà ni. Etí ẹ̀ ń tètè gbọ́ téèyàn bá bọ̀.
Ó dáa, ẹ jẹ́ ń fún yín. Ikún ò kì í gbọ́ràn o, etí ikún di o, ikún ì gbọ́ràn o. Ikún wà lára àwọn ẹranko. Sẹ́mu pé àwọn ẹranko kan bẹ tí ò lẹ́yìn, àwọn ẹranko kan bẹ tán lẹ́yìn ìsàlẹ̀ tán nítòkè.
Àwọn ẹranko olóríṣiríṣi bá lọ́lọ́run ṣe dá wọn. Ikún jẹ́ ẹranko tí ò gbọ́ràn, ó létí ṣùgbọ́n kì í gbọ́. Ìfúnra ó ní ìgbọ́ràn ikún o. Bẹ́ẹ̀ ni ìfúnra ní etí ikún, ikún ò létí o. Bí ìgbín ò ṣe lójú, bẹ́ẹ̀ náà ni ikún ò létí o. Ó yá, ìyá mi, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ lọ bá ń fàkáǹtì yín kalẹ̀, bá ń kí bàbá mi o, ẹ bá ń kí wọn tán náà ń já sí lábẹ́lẹ̀, mo kí wọn o.
Láti pẹ̀lú rísí ìfẹsowọ́pọ̀ wọ́n dọ̀kan ṣoṣo.
Ó dàárọ̀.
Lápis. Láti pẹ̀lú rísí ìfẹsowọ́pọ̀ wọ́n dọ̀kan ṣoṣo.
Ẹ tí ì dá mi lóhùn, ta ló sọ pé rànkúnmí ni? Ó dà pé Olúwaṣẹ́gun Àkànní náà ni, àbí tàbí tó sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ lórí ìbákaṣẹ́ tá a sọ lẹ́ẹ̀kan o?
Life is fashion.
Ẹ ó dà pé Olúṣẹ́gun Àkànní ni. Tí ò bá wá rí bẹ́ẹ̀ tó, ẹ bá ń wò ó, ẹ pàkíyèsí mi sí, ká mọ́ lọ gbọ́mọ bàfọ́sùn o, ká mọ́ lọ gbọ́mọ ṣàwó fún jẹ́bà.
Time for the best. Life is fashion. Home of fashion. Life is fashion.
Ìbéèrè sì ń bẹ ńlẹ̀, béèrè pọ̀ ńlẹ̀ dáadáa, ẹ jẹ́ ká tètè mọ́ ọmú báwọn.
Pátákó ní farasin.
Tán bá ní èèyàn ṣe tí dídi bí etí ikún, ikún ò gbọ́ràn o, bọ́lọ̀ ń ṣe ṣèdá akúnnù. Kábíyèsí Elédùmarè.
Níbi ká sọ ní.
Ó yá, ó yá, ó yá, ó yá, ta lẹni náà tó sọ pé ràkúnmí tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ lórí ìbákaṣẹ́? Ẹ kàn bá ń kọ́ pé ní báyìí ni kí n sì múru bẹ́ẹ̀ ká kò ń bẹ́ẹ̀. Ó yá, Àkànní Olúwaṣẹ́gun admin ní wọ ní bá ń fàkáǹtì ẹ̀ kalẹ̀, mo kí ọ kú oríire o. A sì lè pè wọlé náà wá tá a bá fẹ́ pé àyè sì ń bẹ, à ń bẹ lórí ètò lónìí, bẹ́ńbẹ́ yẹ́kẹ́, à ń bẹ́ ń bẹ́ lábala kò mẹ́sẹ̀ yọ o.
Palẹ̀ òwe ń bẹ níbi ara ẹ wá gbọ́. Èdè Yorùbá ti dé agbáṣà.
Bí ikún ṣe jẹ́ ẹranko tọ́lọ́run dá tí ò létí, kì í sì ṣe pé kò létí, kò kàn fi gbọ́ràn ni o. Ìfúnra ìdínú tẹ́ ẹ bá rí ikún nínú oko, yóò mọ wọ̀tún, yóò mọ wòsì. Ìfúnra òun ni ìgbọ́ràn ikún o.
Látẹnu ọmọ yín Olúwa fẹ́.
Tí Ọlọ́run sì dá ìgbín tí ò lójú, ìwo orí ìgbín òun lójú ìgbín o. Ẹranko wo wá lọ́lọ́run dá tí ò lẹ́yìn òkè? Ẹranko wo lọ́lọ́run dá tí ò lẹ́yìn òkè? Ó lẹ́yìn ìsàlẹ̀ ṣùgbọ́n kò lẹ́yìn òkè. Ẹranko wo ni? Ó yá, ẹ̀mọ́ bá ń kọ́ o.
Ètò bá bá ètò. Ẹ fà pèrè tẹ̀dí ẹ wá gbọ́ ẹwà èdè o. Ètò bá bá ètò. Ẹ fà pèrè tẹ̀dí ẹ wá gbọ́ ẹwà èdè o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀. A ní kẹ́ fà pèrè tẹ̀dí kẹ́ wá gbọ́ ẹwà èdè o. Ètò bá bá ètò. Ẹ fà pèrè tẹ̀dí ẹ wá gbọ́ ẹwà èdè o. Tó bá jẹ́ níbi ká sọ̀rọ̀ ká sọ̀tàn tó dágájíá.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹranko wo lọ́lọ́run dá tó lẹ́yìn ìsàlẹ̀ tí ò ní tòkè? Ẹranko wo ni o?
Àròbá ní bàbá ìtàn. Òwe lẹ́sìn ọ̀rọ̀ yìí ẹ wá gbọ́ ẹwà èdè o.
Ẹ̀ka alẹ́ o, àbí ẹ kú dédé àkókò yìí ni.
Ẹ kálẹ́, kú ètò.
Mo kí yín ìyá mi o, Ọlọ́run ní tó ẹ̀yin lẹ́ ń gbọ́ o.
Mo ráyè pé wọlé lẹ́ni o.
Ọlọ́run mọ̀ ṣe o.
Ìyá Sanni ni o.
Ẹ̀yin ará Èkó, ẹ̀mí kẹ̀dẹ̀ mi pè wọlé lálẹ́ òní kẹ̀dẹ̀kẹ́.
Àbí mi kẹ̀dẹ̀ pé ní o.
Ẹ mọ̀ kẹ̀dẹ̀ pé o. Ẹni bá sì rí yín sí òní lè kóná bí yín sí ẹ̀yìn.
Àbí.
Ṣé kí n lọ bẹ̀ náà ni? Ibo tí ẹ̀ ní ìlú ọyìn ọ̀hún gan-an, ẹ̀ dákun, kò tí ẹ̀ dùn pé àbíbò ni? Ẹ jẹ́ ká gbèlú yín lárugẹ.
Pọ́nyàn nílùú wa.
Ibo ni?
Ó dùn. Pọ́nyàn ní Kogi State ni.
Kábíyèsí Elédùmarè, pọ́nyàn. Ó dá o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin pọ́nyàn kẹ̀dẹ̀kẹ̀dẹ̀, ẹ káàbọ̀ sórí ètò ìyá mi.
Yes, sir.
Ó dà, kò ní bàjẹ́.
Ẹ kú ètò, sir.
Ẹ̀sìn Ọlọ́run ní í ṣe o. Ó yá, kí lẹ fẹ́ sọ fún wa?
Lórí ètò tá à ń bá lọ náà ni.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ dá sí, ẹ dá sí, ẹ fẹ́ mú béèrè.
Bẹ́ẹ̀ ni.
Tí Yorùbá bá ń sọ fún yàn pé.
Mo mú béèrè. Mo fẹ́ mú béèrè ni.
Ẹ fẹ́ mú béèrè tó yá, ẹ bá ń farabalẹ̀ gbọ́ báyìí.
Yes, sir.
Tí Yorùbá bá ń sọ fún yàn pé kéèyàn fara sinko.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí nínú ọ̀dọ̀ Yorùbá? Mo mọ̀ọ́mọ̀ fún yín ni, mo mọ̀ọ́mọ̀ fún yín ẹni.
Tí Yorùbá bá sọ pé Tí Yorùbá bá sọ pé kéèyàn fara sínkó, kó sá pamọ́ ni.
Bẹ́ẹ̀ni. Kó sá pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹgbàá ìmọ̀ ibi tó ti wà mọ́ ẹgbàá ẹ̀yin pọnyẹ́ iná mọ̀ ń gbìyànjú mú kẹ̀dẹ̀ ó tó dá o, ẹgbàá o, kéèyàn sápamọ́ ni, kéèyàn farasin ko, kéèyàn sápamọ́ ni. Ẹ ṣeun ìyá mi, ó yá, ẹ lọ bá ń fà káǹtì yín kalẹ̀.
Ó dà sà, ẹ ṣé sà o.
Olúwa ṣeun ìyá mi, Olúwa ṣeun. Tó bá sọ pé ẹranko tí ò lẹ́yìn òkè, àgùntàn ni o, àgùntàn ni ò lẹ́yìn òkè o. Kábíyèsí Elédùmarè, àgùntàn ni ò lẹ́yìn òkè. Wọ́n níbi tí kinní kan ti ń sunkún àìlẹ́yìn, àjànàkú ń sunkún àìrétè fíbo tiẹ̀. Kábíyèsí Elédùmarè, ṣe mọ̀ pé n tó yọ jáde ní ẹnu erin, ẹnu erin, ẹ̀yin tẹ́ bá mẹ́rin, ṣe mọ̀ pé kinní kan máa ń yọ jáde bí ìwo báyìí? Ṣẹ́yìn mọ̀ pé ẹyin nu? Ẹ mọ̀ pé ẹyin ara eyín erin nu, ara eyín rẹ̀ nu, òun ló yọ síta òun. Ìwọ tó rò pé bóyá ìwọ tún lẹ́yìn, wàá wá wò ó kọ́nà kíru ẹyin náà, kí wọ́n náà wá ṣerú ẹyin bá òun, bó lọ́tẹ̀ bó là á ṣe rí náà, kábí kẹwàá rí mi pé bóyá mi náà nírú ẹyin bíi terin òun, bó lè yóò ṣe rí náà. Ẹ̀yìn á ní àjànàkú sunkún àìrétè fi bo tiẹ̀. Kábíyèsí Elédùmarè, àgùntàn ni o. Lukumon Baasi àwọn náà kọ́kọ́ sọ bẹ́ẹ̀, àgùntàn ni, àgùntàn ni ò lẹ́yìn òkè. Ìyá mi bá déjọ, ẹ bá ń fà káǹtì yín lẹ̀. Ìyá mi sán ní ẹ̀fà káǹtì yín lẹ̀ o. Lukumon Baasi, ó yẹ ẹ bá ń fà káǹtì yín kalẹ̀.
Àwa la ní ìwà, ṣèbá wa la ní ìwà, ẹ má dá lẹ́kun.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín o.
Ilé olóòtú.
Ẹ káalẹ́ o.
A kú fàájì òpin ọ̀sẹ̀ o.
Tó fàájì òpin ọ̀sẹ̀ nu sọ́dọ̀ ìdí náà ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ mẹ́rin, ṣe gbé nǹkan mímu sọ́dọ̀.
Olúwa ṣe àǹtí.
Tó Olúwa ó mọ̀já rí tí o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dùn mọ́ wa láti gbọ́ ohùn yín lálẹ́ yìí o.
Kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun ìyá mi, kò ní bàjẹ́. Ní tí sì ń dùn mọ́ wa nù yín náà ló ní sọ́ di bàjẹ́ o, inú wa ó mọ̀ dùn náà ni. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo lélẹ̀kúnrẹ́rẹ́, ta ní bá wa sọ̀rọ̀ yìí?
Abilékọ Ògúnsànyà Adéníran.
Ah, ìyá mi o, ìyá mi, mo kí yín o. Gbogbo lé ń kọ́ ìyá mi o?
Àlàáfíà ni o.
Tó àlàáfíà náà là á mọ̀ rí o, là á mọ̀ gbọ́ síra wa o. Ẹ ṣeun ìyá mi, kò ní bàjẹ́. Ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní.
Lórúkọ Jésù.
Àmì àṣedùá. Ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní. Ah, ojú òpó òun fẹ́ tọ̀. Ìyá mi Ògúnsànyà sẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Hello, hello. Ẹ mo wà ń bẹ̀.
Ó yá, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí, ojú òpó òun fẹ́ tọ́tún, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí pápápá.
Kúrò ọmọ nìyí pé aṣọdúnmọ́dún la wà.
Àṣẹ wàá.
Nínú àlàáfíà, ìbùkún, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀.
Àṣẹ, àṣẹ Èdùà.
Wọ́n á máa fi ọdún yin ọdún ní lágbára Olúwa.
Àṣẹ, àṣẹ.
Èyí ò dẹ̀ ní jáṣe mọ́ ọ ní gbogbo àdúrà wọn á gbà, gbogbo tó ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lúwa, Olúwa bá wa dá wọn lóhùn.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣe ìyá mi, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sáré ṣe àtúnṣe ọ̀rọ̀ kan bẹ̀ ọ́n. Ọlọ́ọ̀nìjà fọdún yìí dún o. Tí Yorùbá bá léèyàn ń fọdún yìí dún pé ah, kódà ọdún tó kọjá mọ̀ tó dájú tèmi lọ.
Ẹ pé ọdún tó ń èyí ò ní jẹ́ ọdún tó ń bọ̀ á dùn jọ ọdún yìí lọ.
Torí tí Yorùbá bá níyàn ń fọdún yìí dún, ìgbà ayé Ọbásanjọ́ ò dáa, kò dáa, ẹ lọ tún gbé lómi síbẹ̀, Buhari la rò pé burú jù tó ọmọ olódò dẹ yìí ìwọ́nu Ọlọ́run o.
Ọdún tó ń bọ̀.
Ẹ ṣe ìyá mi, mo mọ̀ pé
Èyí tó ń bọ̀ á dùn jù báyìí lọ.
kákan ṣàtúnṣe rẹ̀ ni. Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ lọ bá ń fà káǹtì ilẹ̀ yìí pẹ́ẹ́ tí ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òun, ẹ bá ń fà káǹtì ilẹ̀ yín ìyá mi. Ẹ ṣeun, ìnídà yín láàmú ọ̀pọ̀, ẹ ṣeun. Tó o yá, ìbéèrè rèé.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ. Ẹwà èdè yọ lára ọ̀tún. Ayé ẹ̀gbọ́n. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Kábíyèsí Elédùmarè, ẹ mọ̀ pé bàbá wa Wáìkì Àjàó tá a sọ̀rọ̀ wọn lónìí, ìlú Ìṣẹ́yìn náà ti wá o. Ó yá, ó yá, ó yá, ẹ bá mi sọ àpèlé ọba ìlú Ìṣẹ́yìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ àpèlé ọba yìí, tẹ́ ẹ bá tún á dárúkọ ọba yìí sí, Kábíyèsí Elédùmarè, ẹ mú mi tánu. Àmọ́ ẹ bá ń sọ àpèlé ọba ìlú Ìṣẹ́yìn, ẹ bá ń sọ àpèlé wọn, ọba ìlú Ìṣẹ́yìn, gẹ́gẹ́ bí Olúpàkó ti jẹ́ ti Sàárẹ́. Kí ni àpèlé ọba ìlú Ìṣẹ́yìn o, ìlú bàbá wa Wáìkì Àjàwó? Ó yẹ bá ń dárúkọ rẹ̀.
Àyùn lọ àyùn bọ̀ sóun lọ wọ́n yẹnu. Àlọ́ rẹ̀ àbọ̀ rẹ̀ yóò lólùfẹ́ wa. Lẹ́nu sẹ́yìn o, ẹ ò mọ̀ ní ṣìṣe. Àlọ́ rẹ̀ àbọ̀ rẹ̀ olólùfẹ́ wa. Ní gbogbo ẹnu okòwò yí pátápátá àtẹ̀jèrè. Àtàjèrè ọjà fún gbogbo oníṣòwò pátá.
Ó yá, ó yá, ó yẹ, ẹ mọ bá ń kọ́, ẹ mọ bá ń kọ́. Ẹ wo, ọjọ́ wa ti lọ. Kábíyèsí Elédùmarè, kí n mọ̀ dá wa lágara, kí n mọ̀ dá wa lágara, ọjọ́ wa ti lọ. Bàbá mi Akínyọ̀mí, Àsẹ́yìn ti ìlú Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn ni o. Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, ó ní àpèlé ọba ìlú Ìṣẹ́yìn, Àsẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn ni o. Kábíyèsí Elédùmarè. Ó yá, ká fi parí ètò yìí, ká fi parí ètò yìí. Ìlú tá àwa náà ti wá òun, ẹ jẹ́ ká máa dárúkọ àpèlé ọba wa. Èmi síwájú o, mo sọ pé Olúpàkó ìlú Sàárẹ́. Ó yá, ẹ mọ̀ sọ tiyín náà, ìlú tẹ̀ tí wá, ẹ mọ̀ bá dárúkọ àpèlé ọba yín. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká tẹ̀ fi ránra wa létí. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀, àwa tá a bá sì wá dákọ lórí ètò ń farabalẹ̀ wò ó. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa pèlé ọba ìlú yín, ó bá do ọjọ́ ajé, ẹ wo àbọ̀jọ́ Àbámẹ́ta tí ń bọ̀, lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀, wọn ó pariwo wa síta o. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mọ bá mi sọ àpèlé ọba ìlú yín, ẹ tẹ̀ mọ́ sọ́nà kí n tẹ̀ kọ́kọ́ wò bóyá ẹ tiẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa àdélé rí, ṣùgbọ́n kò ní ká mọ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyá mi sán ní, kí ni àpèlé ọba ìlú yín o? Ó yá, ó yá, ẹ mọ bá mi kọ́ gbogbo wa pátápátá. Bàbá mi Akínyọ̀mí, ẹ bá ń fa káǹtì yín kalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ àpèlé ọba ìlú yín, àá sọ, àá sọ, àá kà síta. Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn ni o. Ó ní àpèlé ọba ìlú Ìṣẹ́yìn níbo ìlú bàbá wa Wáìkì Àjàó.
Yorùbá ló ní àpọ́nlé ìgbà ìwáṣẹ̀ àtijọ́ ẹwà èdè síbẹ̀ títí ìwò yìí òde. Orí bàjẹ́ dáyé wá, Yorùbá ni màá tún jẹ́, èdè yìí dára, ó lẹ́wà ó tún dùn mọ́. Yorùbá ni màá tún jẹ́, èdè yìí dára, ó lẹ́wà.
Bàbá mi Yusuf Láre, wọ́n sọ pé Olúpàkó tìlú Sàárẹ̀ ní tàwọn o, kábíyèsí o.
Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́ ẹwà èdè Yorùbá. Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́ lórí ìkànnì Facebook.
Ẹ̀yin náà mọ bá mi kọ àpèlé ọba ìlú yín tó oníwà ẹni ènìyàn ò ṣe o, ọlọ́kà náà sì ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa jẹ ètò talẹ́ òní, akínyín o, ẹ ṣeun, ẹ kú àrọ́jú jẹ o. Ibi òní bèmí àti yín. Oṣù kẹrin tún ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń lọ sópin o. Èmi àti yín ayọ̀ láàfin làájá o. Oṣù karùn-ún tá à ń wò ń wájú wa yìí, ohun gbogbo tó jọ́lá tó jẹ́ iyì lèmi àti yín ó kó wọnú rẹ̀ o. Àlàáfíà tí ń ṣògùn ọrọ̀ báyìí lèmi àti yín ó fi lò ó já o. Ibi ò ní débèmí àti yín o. Wàhálà ò ní ṣe déédéé ẹnìkọ̀ọ̀kan wa o. Mo wá sí ládùúà fún yín, ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ẹ̀já tọ́jú ara wa o. Ẹ mọ́ gbàgbé pé ìlera báyìí ṣe bóun lògùn ọrọ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa dáadáa nínú ohun tá à ń mu, nínú ohun tá à ń jẹ. Ẹ já tọ́jú ara wa o. Nínú ìgbésí ayé tá à ń gbé lójoojúmọ́, ẹ já tọ́jú ara wa o. Torí pé ẹni bá tọ́jú ara rẹ̀ ló pẹ̀mí ara rẹ̀ mọ́. Ẹni bá sì pẹ̀mí ara rẹ̀ mọ́ báyìí lẹ̀mí rẹ̀ ń gùn. Ẹ mọ́ wàá gbàgbé pé ẹ̀mí gígùn báyìí ṣe bóun ló ń sàn yá o. Èmi àti yín, ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Ìtọ́jú ara ẹni báyìí ṣe bóun lògùn ọrọ̀, kò ní bàjẹ́ Fèmí àti yín. Èmi àti yín sẹ́ àní fàkà kan jẹ̀kọ́ o, òsì ní jẹ́ bẹ́ẹ̀ o. Owó ọlá ọrọ̀ báyìí lèmi àti yín yóò mọ ọ̀rọ̀ sọ̀mùságbàlá wa ni. Fàájì òpin ọ̀sẹ̀ yóò wá tì tán o, ẹ mọ́ ṣe lọ o, ẹ mọ́ ṣe lọ tí ó fi dọ̀la ni o, tá a fi padà sẹ́nu iṣẹ́ lọ́jọ́ ajé. Èmi àti yín ibi ò ní bá wa, n ò ní gbọ̀rọ̀ aburú sí yẹn ní gbọ́sẹ̀mí náà. Ìpàdé wa dọjọ́ ajé lórí àtúpalẹ̀ òwe Yorùbá, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Wá kí gbogbo wa dáadáa, ẹ ṣeun o. Gbogbo àwọn tá a ti dárúkọ wa tá a lórí ọ̀fẹ́ láti jẹ lórí ètò lónìí, ẹ já lọ fàkáǹtì wa kalẹ̀ o, ẹ já lọ fàkáǹtì wa kalẹ̀, kò ní bàjẹ́ Fèmí àti yín. Ire o, ire gbàǹgbà, ó dọjọ́ ajé, a tún pàdé lórí ètò, ó dàbọ̀ o.
Bára wa ṣe.